Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Up till now, tí a bá sì ní di justice fún Mohbad, ẹ yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Múyìwá ni, Bukky Jesse ni, Gùrẹ́sì, ẹ yọ wọ́n kó pátápátá. Wọ́n fi Gùrẹ́sì, wọ́n fi sọ bàbá ni. Ẹ yọ wọ́n kó pátápátá.
Lẹ́kan ló ń sọ̀rọ̀, Ọlámilékan ló ń sọ̀rọ̀ o. Bíntí ló ń sọ̀rọ̀ o.
Ẹ̀yin ó yọ wọ́n pátápátá kúrò nínú justice. Tí bàbá ò bá ti wá lè fara mọ́ wípé kí o kò sí kí ń jẹ́ pé àwọn fẹ́ yọwọ́ Múyìwá, àwọn fẹ́ yọwọ́ Gùrẹ́sì, àwọn fẹ́ yọwọ́ Bukky Jesse, kó kálukú rẹ̀ kó gbálẹ̀, kó má ṣe justice mọ́. Kò sí kí ń jẹ́ justice mọ́. Tí wọ́n bá ti sọ wípé àwọn ò gbà, kò sí kí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó ní nǹkan tí ń bẹ láàrin wọn. Wọ́n ní campus, ó dẹ̀ ní nǹkan tí ń bẹ láàrin wọn. Tí wọ́n bá ti wá mú àwọn òní gbà ó, táwọn ìyọwọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kúrò bẹ́ẹ̀, kó kálukú kó gbálẹ̀, ẹ mọ bẹ́tò lọ.
All right. Ó yá, round up, mama.
So ọ̀rọ̀ tí Bukky Jesse sọ yẹn, ó fẹ́ fi divert mind anybody síbòmíì ni. Ká lè sọ pé wọ́n tún ti níjọba ni. Mr Muyiwa ti sọ pé báyìí, àwọn òde ya wèrè. Nígbà tí Bukky Jesse call woman tó call yẹn, woman yẹn gbé Bukky Jesse débẹ̀ gọ́gọ́gọ́, ó key point ẹ̀ gọ́gọ́. Òun gan fọ́ sára, kò lè, ó ń wò pé, ah, woman yìí, ẹni tó ń pè yìí gan, ṣé kò ti wá ṣe òun pa báyìí? Ẹni tó bá rí ìdí ẹ̀ níbẹ̀ yẹn, ẹni tó bá rí ìdí ẹ̀, á wò pé, ah, ṣé call tó ń pè yìí gan, ṣé call yóò ti kó bá òun báyìí? Ṣó ti yé yín? So gbogbo yín pé ìjọba ní o, wọ́n wà ń díẹ̀ ní o. Ẹ jẹ́ ká múlà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ewé lẹ́kọ̀ọ́ làfẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Ẹ jọ, ìgbésẹ̀ tó bá da lókùn kẹ́yẹ́ ká gbé kí ọmọ ìkórè fi rí justice ẹ̀ lágbọ́. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ní wá lára. Ọ̀nà tá máa gbà, Ọlọ́run máa nà fún wa. Bọ̀ yí pé kinní yẹn, bàbá Mohbad ò lọ bá wọn ọlọ́pàá. Ṣé ọlọ́pàá fẹ́ lọ́ máa kóyàn fúnra wọn láì ṣe wèrè ni? Ó lọ sí Mr Yomi dààmú, lọ sí pàǹtí ẹ̀ sí ibi tó lọ yẹn jàre. Bàbá Mohbad lọ bẹ̀, ó bà case jẹ́. Ìjọ yẹn gangan, wọ́n gbé case kó bẹ̀ wá ní pọ́lọ́pọ̀ òṣìṣẹ́. Ṣé òun náà wá sí public, ó wá sọ pọ́lọ́pọ̀ òṣìṣẹ́? Ṣé ó report ikọ́ tí mi lọ report sí, tí mi sọ fún yàn kẹ́ bá mi gbégbèsè lórí ẹ̀? Báwọn ẹ fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀? Oyè tọmọ ẹ̀ kú, ó kàn lóun fẹ́ gbàwé ni, kò sọ pé òun bẹ́ jẹ, kò ní kankan ló ṣe ọmọ òun. Iṣẹ́ kí ọlọ́pàá wá fẹ́ ṣe? Ṣọ́wọ́n náà, ṣé wọ́n lọ training náà? Ọlọ́pàá lọ training náà, wọn kọ̀ tó máa bọ́ sínú case tí kò kàn wọ́n náà. So nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Alright, ẹ ṣé mà. Ẹ jẹ́ n sáré sọ nǹkan kan lórí nǹkan tí Mummy Bírì ní o sọ lẹ́ẹ̀kan yẹn. Mo fẹ́ sáré gbé wa padà sí nǹkan tí Mummy Bírì ní o sọ. Mo ro nǹkan kan, mo sáré reason nǹkan kan bẹ̀. Wọ́n ní wọ́n ti pe Bukky Jesse, wọ́n ní Múyìwá pe Bukky Jesse láti Friday, ó láwọn nǹkan kan tó sọ fún. Wọ́n ní láti Friday yẹn.
Yes, confirmed.
Wọ́n ní láti Friday yẹn ni Múyìwá ti padà ń pe Bukky Jesse padà, tí Bukky Jesse ò gbé call, tó ṣà ń yarí pé òun máa tú àṣírí, òun máa sọ̀rọ̀, òun máa tú àṣírí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní láti Friday, Saturday lọ, Sunday lọ, Monday lọ, Tuesday lọ, òun máwọn èèyàn ṣeré.
Wá ń jáde
Nígbà tó lórí ẹbí ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn nǹkan kan lánàá ló ṣẹ̀ wá rí pé ó máa jáde lẹ́nìí, ó wá ń defend àwọn nǹkan kan, àwọn nǹkan tó rí pé ò lè defend, ó fà àwọn yẹn lẹ̀, ó tún wá máwọn èèyàn, ó tún wá sáré darí wọn lọ sọ́dọ̀ Mummy Rich Grace wípé ẹ ti yọmú, ẹ fẹ́ yọmú ìwá kúrò o, ẹ fẹ́ yọ Gùrẹ́sì kúrò o, ẹ fẹ́ yọ kinní kan kúrò o. Ọ̀dọ̀ Mummy Rich Grace ló tún fẹ́ da àwọn ẹran ẹ lọ báyìí, àwọn àgùntàn, wípé ó yá, ẹ jẹ́ ká tún follow Mummy Rich Grace. Ó ti ya wèrè.
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀gbọ́n mi onílé.
Yes, ma.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé these people, they think they are smart, but they are very stupid. Guresi's job is done. Ó wá síta, ó wá ń sọ̀sọ̀kúsọ so that wọ́n ti pay off Guresi. Mummy Rich Grace tẹ wá fẹ́ lòun sìn, ẹ̀yin náà ti mọ̀ náà pé gbúdọ̀ the power of Anthony. Òun ló ṣe gbéra tí ò níbi tó máa lọ ní Saturday tó lọ wedding ọmọ Shitu. Gbogbo ẹ̀ lẹ ti plan ibi táwọn èèyàn tún fẹ́ máa sanwó sínsìn, ọ̀dọ̀ Rich Grace ni. Sórí Bukky, wàá jẹ ṣẹ́rí àwọn court order tó wà nílé ẹ̀ tán ṣì ń bẹ́ẹ̀ fà, you will still see more. Ẹ̀mí ẹ̀ ó máa gbóná.
All right. Prince.
Ẹ káàsán everybody. Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ because ẹ wo Nàìjíríà, ọ̀rọ̀ wa ọwọ́ ara wa ló wà. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé ṣe rí Bukky yẹn, ẹ má máa rò pé bóyá ẹnìkan tó wà intelligent ni, òun ló dumb jù láyé.
Ó dẹ̀ ń ṣe rẹ̀ ni, ó dẹ̀ ń ṣe rẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò wà intelligent kankan, kò sọ̀rọ̀ bí ẹni tó wà learned, kò ó dumb gan.
I agree with you, sir. You're right, sir.
So ṣérú àwọn yẹn wá ní ó kàn ó wà ṣe rí. Mi ò dẹ̀ lè blame àwa tó jẹ́ pé a jẹ́ public, tó jẹ́ pé a fẹ́ true justice, pé ṣe rí tírù yẹn tó bá jẹ́ president of the country, á burú ju ìdí àmì lọ, Bukky Jesse yẹn. So ẹgbẹ́ tiẹ̀ sẹ́gbẹ̀ kan, ó kàn wá ṣe damage control ni. Ìwọ tán ní kò ṣe accountability, ó wá ń lo àwọn kan láti fi wá block nǹkan tán ní kò wá ṣe. Ó wá mú onílé sẹ́nu ẹ, ó mú ẹ láti sẹ́nu, ó mú yọ̀mí sẹ́nu, ó kàn gbogbo nǹkan tó ń ṣe kò ní mí lójú tèmi. Ìsọkúsọ ló dẹ̀ ń sọ. Ṣé ẹ rí mú kan wá àwa public, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ná. But ẹni tẹ́mi tó fẹ́ sọ ni pé bàbá, ẹ ti block open doors fáwọn kan o tó bá need help in Nigeria. Ẹ ti block ọ̀nà gidi tó yẹ káwọn èèyàn fi rí justice. Ẹ ti pé àwọn èèyàn lọ dẹ̀ because of your own selfish interest láti dìde láyé. And continue, we will see where it ends. Continue, baba, because you are the master plan. I'm saying it, not allegedly. You are the master plan. Ṣé bàbá kọ́ ló yẹ káwọn èèyàn máa búlé nì? Wọ́n á dà sórí Múyìwá àti Gùrẹ́sì yẹn, àwọn tó jẹ́ errand boys, errand boys. Bukky wá ń yọrẹ ẹ̀. Bukky tó jẹ́ pé master plan ni. Ẹ wo, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ wo. God bless everybody. Ẹ ti owó yín ti owó wa ti lọ síbi tó lọ yẹn.
Prince, Prince.
Yes.
Ṣe rí ẹ mọ style Bukky ni. Bukky ibi tó ponú dé tó rò pé òun gbọ́n. Tẹ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ lénìí, ó ti mọ̀ọ́mọ̀ díẹ̀díẹ̀, ó ti ń ju Jòsí sí under the bus. Ó sì máa padà wá drag bàbá Mohbad, ẹ lọ kọ́lẹ̀. She knows what she's doing. She knows what they have been telling her. Ó mọ bó ṣe bẹ̀ wọ́n tó.
Be renew you are very very intelligent.
Ó mọ bó ṣe bóun sọ̀rọ̀ tó.
Be renew You are very very intelligent. Nǹkan tó ń ṣe nìyẹn.
Bukky.
God bless you.
Ah, Bukky, eléyìí ó ti jẹ́, o ò lè jẹ́ tán.
God bless you.
I am telling you.
God bless you.
This one,
Ó mọ bó ṣe play game yẹn bàjẹ́.
Oh my God.
Ẹ wo.
Great. Great.
Hello, good afternoon, sir.
Good afternoon.
I greet the house. Oh, good afternoon, everyone. Although I don't have much to say, oh. I watch Buki this afternoon. I listened to everything when he talk concerning how everything take go. Okay, now una carry money give the man wey una dey say they carry money give me go do toxicology and autopsy. The thing no get head. Wetin I be dey expect say Baba and the Muyiwa, they suppose to don even dey drag that man to know the lab where that man for go do all those things. They suppose to don come outside to release press statement to ask that man where he for go do all those, where he for go do the toxicology and the autopsy, make the man bring the address and everything. So that, because me know say some people are ready to go there to go and ask whether they really carry that Mohbad, so when na supplement they call am, whether they carry am come there. You understand? And two, but he said he send voice note give Daddy Mohbad. Daddy Mohbad, he no do anything put. That means I don't think these people, they are really looking for justice. Because if they really dey look for justice, person send you voice note. That voice note now, you suppose send and give your lawyer. Tell your lawyer to petition all the people wey dey dey that house that day. Lawyer go petition you, that lawyer go make sure say you go make sure say they arrest all of them from A to Z. Okay, now they no do anything, they keep the voice note.
Until today now, before they come dey play voice note, dey put for here say, see wetin person talk o, see wetin person. Just imagine. Eh? A lot of things dey wey person go take drag people, take get justice, wey go take arrest, they keep everything to their self. Okay, see Baba, Baba wey be say, Baba talk am say, Blessing call am, tell am say, see wetin happen to Mohbad. Till today, Baba no talk that words, come outside say, see wetin Blessing tell me. Baba suppose to knack those things for head say, ah, na so Blessing tell me like this o, say na Wunmi o, Mohbad and Wunmi na have problem together, na Mohbad take kpai. Till today, Daddy Mohbad know wetin kpai Mohbad. Till today, Daddy Mohbad no come outside to talk. Even though say you no get the rightful evidence, but come outside to talk and say, see who tell me. Because one, Adura dey there, Adura dey there. They go hold Adura well well, they go drag her, they go hold. Oh God, they need to even Adura. They supposed to arrest Adura, keep her for detention. Wey go be say for good 3 months sef, they never leave am. If they hold Adura for 1 week, Adura go confess. If they hold Adura for 1 week, Adura go confess how everything take happen. Okay, listen to that voice note now. The guy say na Wunmi and Mohbad na dey inside room. Na there they for hear loud noise when they say dìde, dìde. And I remember one thing. When Daddy Mohbad first come outside, he say, "Ìgbà tí mo délé Mohbad, mo rí ẹ̀jẹ̀ àti ọ̀bẹ." Ó ní, "Mo rí ẹ̀jẹ̀ àti ọ̀bẹ, mo rí ọ̀bẹ lẹ́gbẹ̀ẹ́ duvet yẹn." Eh? When Daddy Mohbad start to dey grant interview, he fit make that statement. But when Daddy Mohbad come dey grant interview again, he no come dey talk about that ọ̀bẹ. He no come dey talk about that ọ̀bẹ. Why? Eh? That ọ̀bẹ na Wunmi use take hit, take stab Mohbad for head. Eh? Wey make the boy fall for ground, when he begin dey shout. Eh? Yes, Daddy Mohbad say it for the first interview. He say he see ọ̀bẹ, ọ̀bẹ lẹ́gbẹ̀ẹ́ duvet. He say e dey close to duvet. Where they put the duvet wey soak with ẹ̀jẹ̀, na there the knife dey. Daddy Mohbad make that statement. Eh? Just look all these things now wey just dey go on. Nothing, nothing. They no even take action. Nothing, nothing. See, Muyiwa, Muyiwa, you and Guresi, the kind God wey go punish una too. See, you Guresi, you know say Mohbad spirit don first bend your mouth go corner. The one wey go happen to you again, e go worse pass that one. As una no want make Mohbad get justice, with this pain wey dey my heart, Guresi, I know you are working for people. You are working for the one, or Atole. Guresi, you are working for Atole. Eh? Una, why una dey evil like that? You people are so evil. You no even pity this poor boy. All the labors this boy labor in vain. You no even want make this boy get justice. As una come wicked reach. Ah, una wickedness e go lead una to early grave wey Mohbad go. In Jesus' name, amen. Because you guys, ah, oh God. Guresi and Muyiwa, ah, God will never forgive una.
Thank you.
Please, everybody, let's power tap. Bọ́dá Láti, mo send nǹkan kan sí yín sir ní WhatsApp. Voice note tí Bukky ń play láàárọ̀ yìí yẹn, ó wà nú ẹ̀ tó ń play nípa bí ọmọ yẹn ṣe narrate wípé òun wà nínú àwọn 15 people tó wà nínú ilé yẹn. Now, madam, I want to say something to what you have just said. After Bukky Jesse have gotten this voice note that she played this morning, she has given it to Baba. And since she is also looking for justice, and Baba did not do anything concerning the voice note, why did Bukky Jesse wait till today before she's playing it? Why did she wait till today? What was she looking for that made her to wait till today before she too is now bringing it out?
And there And there was all of them, they are against Yomi. I wish they send this voice note to Yomi. But now maybe Adura and some people will be in detention now in Zone 2. But now they will be in detention in Zone 2 by now.
All right. But abeg, best man. Best man.
Yeah, Ẹ kú wájú, Mr. Lati. Ṣe rí nǹkan tí Bukky wá ṣe lénìí, show of shame ló kàn wá ṣe. He was just talking jargons because ìwọ tó lè fọwọ́ sọ̀yà pé ó máa make sure pé anything tó bá fi public fund ṣe, wàá jẹ́ pé ó wà successful. Tí ó bá tẹ̀ wá wà successful, kò yẹ kó wá máa kó blame. There's no excuse for failure. They are all failure. Ṣé ní gbogbo nǹkan tó kàn wá sọ yẹn, ó kàn sọ nonsense ni. Tí ó bá kàn jẹ́ pé tó jẹ́ pé the way the justice was so was being from the beginning, ó bó ṣe wà yẹn, ó yẹ kó petition ni, because public fund lẹ́ là ń sọ̀rọ̀ nípa èyí tí ẹ̀dẹ̀ wá sọ pé èèyàn kan ló sanwó kan, kìíní kan ló èèyàn kan gba ₦16 million, ẹgbàálé fún kò ń ṣe owó iṣẹ́ wọn, wọ́n ṣe kan free, and you are still coming out and say ẹ wá ń put blame yẹn lé Múyìwá, and you are part of the people that be in the front line of this thing. So it's just like wọ́n kàn ó kàn wá síta láti wá deceive public ni, because I didn't see what he was saying that is to justify himself to take him to take away herself from this scenario. He's part of them. Kò sí nǹkan tó lè sọ. He's part of them. Ó wà lára àwọn tó organize ẹ̀. Àwọn òun náà ló pe tó bá sọ pé òun wọn kan for past 6 months, òun sọ pé òun mọ̀ kankan pẹ̀lú anything pathology. How did you want the public to believe you? Àwọn gullible follower ẹ̀ ló lè believe ẹ o. I'm telling you, nobody can believe it. Eh? You handle public fund, o dẹ̀ sọ pé tó fọwọ́ sọ̀yà pé o ní jẹ́ kán ṣe owó yẹn báṣubàṣu, and at the end of the day, nǹkan tí àwọn èèyàn clamoring fún náà òun ló padà wá ṣẹlẹ̀ yìí. Wọ́n ṣe owó yẹn báṣubàṣu. All the fund náà síwáṣí àrírí àrídìí ẹ ó wá ń justify rẹ, ó wá ń sọ pé Múyìwá ló ṣe nǹkan. And when the people was don ti ń pariwo nípa this man since all this day pé you have to do something about this man, ẹni rọ o, family bàbá, ṣé family èèyàn kì í ṣèyàn ni? Eh? And at the end of the day, síbi kíkí nìkan ta rí bọ̀ mbẹ́, eh? Show of shame. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín ni ẹ̀ wọ́n náà ràn yín lọ́wọ́ o.
Best. Best, best, ẹ tiẹ̀ gbọ́, ìgbà tẹ́ ẹ fẹ́ raise owó, ìgbà tẹ́ ẹ fẹ́ raise owó, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ plan yìí, ẹ mọ ọ̀dọ̀ àwọn platform tẹ́ ẹ ti rí owó.
Ẹ jọ̀ọ́, èmi ló kàn.
Àwọn people yìí náà lẹ wá mú as best enemy now. Ẹ tiẹ̀ ní conscience.
Gbogbo wọn mọ nǹkan tó ń ṣe.
Kò sí conscience kankan fún yín.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣé nǹkan tó ń ṣe wọ́n ni pé wọ́n mọ̀ pé people are looking them at, àwọn silent watcher wọ́n wò wọ́n, and all this thing is not about today, it's about tomorrow, because nǹkan tó gbà tí kíní bá máa jẹ jáde, you will not believe him. He I herself will not believe it because it's part of the conspiracy. Òun wà lára wọn. Ẹ wo ìgbà tí Yomi jáde tó sọ fún wọn pé there is 3 seconds video, ẹ talk down of the video náà ni. Ó dẹ̀ wá ń sọ pé èèyàn kankan pa ìwọ tó tún gba voice note.
She was part of the people tó bring down 3 second video yẹn.
O tún sọ̀rọ̀ pé àwọn kan send the video pé gbogbo àwọn tó wà nílé yẹn ni. Why are you taking down of your big effort? Ah, àwọn èèyàn burú oyè, especially Yorùbá. I don't know why they are doing such. Eh? Why you talking down of that man?
Àwọn tó wá donate owó bántúbántú fún yín, ẹ wá mú wọn as enemy.
Prince, ẹ jẹ́ kẹ́ni parí títí ẹ̀ iná rẹ̀ tún bring ẹ̀ padà.
Òun náà nìkan tí máa yẹn náà go through. And at the end of the day, ẹ kàn ń ṣe báṣu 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 báṣu. How did you want us to get justice? Tó bá ti mọ̀ pé kò sí justice, but let everybody go and go his home and do other things. There's nothing to talk about.
All right. All right, that's okay. Ayọ̀, Ayọ̀.
Power tap and follow the host, please.
Yeah, ẹ káàsán sir. Yeah, I'm here, sir. Ẹ káàsán, ẹ káàsán everybody. Brother tí ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tèmi fẹ́ sọ, submission mi, mi fẹ́ kẹ́ pàtẹ́wọ́ fún mi o, mi ì dẹ̀ fẹ́ kẹ́ sọ pé okay, mo fẹ́ ká work on the next agenda ni. Ṣé rí, látijọ́ tí lady ti ń jáde, nǹkan tó bá jáde sọ àti nǹkan táwa náà bá mọ̀ la máa fi ń ṣe program níbí báyìí. So nǹkan tó wá jáde sọ lénìí sìn, a ní láti lò ó because òun ló ń gbé wa débẹ̀. Bó dẹ̀ ṣe wá gbé wa débẹ̀ lénìí náà, we need to work towards it. Ó jáde lénìí, ó ní wọ́n ń pe òun láti, I mean, kọ́kọ́ wà lọ́wọ́ òun láti 2 weeks ago. Nǹkan náà ó wá gbé jáde lénìí, same thing tí Yomi wá ń sọ, ìwọ náà wá ń sọ ń sìn, same thing tí everybody ń sọ ló ń sọ ń sìn. Tí orí àwọn followers ẹ̀ bá pé, ó sọ pé òun fún bàbá Mohbad ní so many evidences. Kò ń ṣe nǹkan tí ó play ní nìkan ló pè ní evidence. Ó lóun tún send àwọn nǹkan míì sí wọn, wọn ò work lórí ẹ̀, àwọn èèyàn dẹ̀ ṣe ń applaud ẹ̀. Now, Mr. Lati, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, Mo mọ̀ pé ẹ tí give up lórí ọ̀rọ̀ bàbá yẹn, ẹ ṣe ń believe in one way or the other, but àwọn nǹkan tí lady yìí sọ ń ta lẹ́nu, we need to report it. Tá bá wá mọ̀ pé Lagos State governor lóòótọ́ náà wà ń díẹ̀, a lè bá government jà o. We will rather give up instead of wasting our time.
Gọ́ọ̀mẹ̀ntì ẹ má dá lóhùn, gọ́ọ̀mẹ̀ntì kan ló pa Mohbad.
Tó bá jẹ́ pé wọ́n láwọn ò wá sí nídìí ẹ̀, ṣe mọ̀ pé àwọn people yìí ti dáràn. So gbogbo àwọn nǹkan tó sọ lẹ́nu yìí sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká lò ó tí tó yẹ ká lò sí. Ṣé wọ́n ṣe autopsy?
Thank you.
Tí wọn bá dẹ̀ ṣe autopsy náà, tó jẹ́ pé owó yẹn nǹkan míì náà fi ṣe investigation, tá a bá ṣe gbogbo ẹ̀ náà, àṣírí máa tú. So nǹkan tẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká work towards it.
Ẹ rí contribution mi lórí ọ̀rọ̀ ilé àwọn látàárọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ṣé rí nǹkan tó fi ba justice for Mohbad jẹ́? Ìfẹ́ inú ni gbogbo wọn pátápátá lò. Ìfẹ́ inú lò. Orí èèyàn bá ní ìfẹ́ inú, ibi tó máa gbé ẹ̀ débi tí ò dáa ni. Ṣé gbogbo àwọn Bukky Jesse, àwọn Mr. Muyiwa, àwọn Bùrẹ́sà àti ìfẹ́ inú wọn ló fi ba gbogbo ẹ̀ jẹ́. Because ṣé nígbà tí ẹ̀hún bàbá Mohbad.